Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin ènìyàn mi, àkókò rèé fún yín, kò ì tí ì pẹ́ jù, ẹ lọ dira o. Mo tún sọ, mo tún tún sọ, ẹ lọ dira o. Nítorí kíni? Nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni o. Mo máa mú fídíò kan wá. Prophet kan tún sọ̀rọ̀ o nínú fídíò tí mo fẹ́ ṣòwò fún yín yìí. Prophet yìí sọ̀rọ̀ wípé Minister of Defence, ìyẹn General Musa Musa, sọmọ Fúlàní ní àbọ̀mọ tí àbọ̀mọ Haúsá, ó ní pẹ̀lú ohun tó ń rí, wọ́n máa gbàjọba lọ́wọ́ Tinubu. Ìgbàjọba Tinubu ò tiẹ̀ kò dùn àwa yìí, torí àdúrà wa náà ni pé ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ torílẹ̀-èdè fi máa tó fi máa pín, because èmi believe pé ẹ tún ní lajú yín lẹ̀ kí wọ́n tún gbé agbára fún Fúlàní. So àwa ti gbà á ládùúrà pé ohun tó máa ṣẹlẹ̀ tá a fi pín òun ni kó ṣẹlẹ̀. Wòlíì Ọlọ́run yìí tún sọ̀rọ̀ sókè o, ó tún tẹ̀síwájú, ó tún bá Ṣèyí Mákindé náà sọ̀rọ̀ o. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó ń bẹnu fídíò yìí. Èyí tó wá ká mi lára jù, ó là nílò láti gbàdúrà o láti sìn títí di on the 25. Ó tún yan, ó fi déètì sí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tó máa ní agbára. Òun ni mo fi sọ wípé ẹ lọ dira. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, ẹ rí i pé bàbá wa kan tó jẹ́ wòlíì Ọlọ́run, ẹ lọ dira. Bàbá yìí jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó níbi tóun bá dé yìí, ọmọ ìjọ òun tóun bá fún lóògùn tí ò bá lò, òun á lè kúrò nínú ìjọ òun. Ó nítorí pé òun ò lè lajú òun lẹ̀ kan pa àwọn ọmọ ìjọ òun lójú òun. Ó rọ gbogbo àgbáyé pé ẹ lọ dira. Ẹ lọ dira. So fídíò eléyìí tẹ́ wá fẹ́ wò yìí, màá tún fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa yìí, olólùfẹ́ mi, kẹtùjá. Ó ṣeéṣe kẹ́ ẹ ti rí fídíò dẹ̀, ṣeéṣe kẹ́ ẹ má ì tí ì rí. Ẹ jẹ́ á lọ dira. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, Olódùmarè ò ní jó jálé wa lórí o, láṣẹ Elédùmarè. Àwa la máa borí Nàìjíríà, Nàìjíríà ò ní borí wa, torí àwọn tí Nàìjíríà borí, wọn ò dúró gbádùn resources tí wọ́n ń torí ẹ̀ ń defend Nàìjíríà pé Trump gbọ́dọ̀ wá o. Wọn ò dúró jẹ́ o, wọ́n pa wọ́n sọ̀rùn alákejì ni o. Nàìjíríà borí wọn ni o. Nàìjíríà ò ní borí èmi àti yín o. Àwa la máa borí Nàìjíríà tá a fi máa bọ́ sórílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share program yìí, ẹ bá mi share ẹ̀ kó lọ kó go viral, ẹ bá mi share ẹ̀.
Our prophet and scientist Olúṣọlá Alábí, káàbọ̀ sórí ètò lónìí, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí wòlíì tó ráàánú gbà. Bàbá, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ní fún wa fún oṣù kejìlá tá a wà yìí?
Àwọn nǹkan tí Ọlọ́run ní fún ayé kì í ṣe nǹkan tèmi ní fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé tí Ọlọ́run bá ní ẹ̀ẹ̀kan, tí Ọlọ́run bá sọ àwọn nǹkan kan tó bá wá sí ìmúṣẹ, ó yẹ kéèyàn yin Ọlọ́run lógo, kó júbà Ọlọ́run májẹ̀mú. Ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá tó kọjá yìí, mo gbàdúrà gidi gan pé Olúwa, Olúwa, kí ni nǹkan tó ń bọ̀? Ọlọ́run ṣí mi lójú ìjìnlẹ̀, ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run fi hàn mí fún oṣù kejìlá, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù, ó jẹ́ nǹkan tó ní agbára, ó mú ẹ̀rù lọ́wọ́ bí Olúwa ti sọ fún mi. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún gbogbo ènìyàn tó gbọ́ mi pátápátá níbi gbogbo tẹ́ ẹ bá ti láǹfààní láti gbọ́ káàkiri àgbáyé. Ẹ jẹ́ á gbàdúrà o. Tí n bá ní ẹ jẹ́ ká gbàdúrà, eléyìí ó ní ṣe pẹ̀lú Nàìjíríà as a country.
Ìjàmbá ńlá kan fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa kó tó 2025, kí àjálù ibi má bàa ṣẹlẹ̀ Nàìjíríà. Ṣé ẹ mọ̀ yìí pé Ọlọ́run tí máa ń kìlọ̀ yìí tipẹ́tipẹ́? Ẹ máa nǹkan kan wà tí mo máa ń sábà sọ fún yín. Ṣe rí tí mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kíyèsí? Ṣe rí tí n bá ti ṣàdédé sọ déètì fún yín, àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ó máa ń le díẹ̀ o. Ẹ rántí tí mo ní 21 days pé ẹ sọ fún ààrẹ wa eléyìí, ẹ sọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ohùn Olúwa ni, ohùn Olúwa ni o. Orílẹ̀-èdè yìí ni mo ti rí tí àwọn èèyàn ó fi ẹ̀tẹ̀ sílẹ̀, a sì máa pa làpálàpá. Kí ni mo fẹ́ sọ ni pé a fi ọ̀rọ̀ sílẹ̀, a wà máa mú ẹni tó sọ̀rọ̀. Òun ló ṣe jẹ́ pé ìgbà míì tí Ọlọ́run bá rán yàn tí èèyàn á fi ọgbọ́n sọ. Ohun tí mo rí nípa Nàìjíríà kò ń ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n màá fi ọgbọ́n sọ ní ọ̀nà tí ó gbà yé ẹ̀yin ènìyàn. Ọlọ́run dẹ̀ tún ní kí n sọ, mo ti sọ lákọ̀ọ́kọ́, Ọlọ́run tún ní kí n tún tún sọ kí wọ́n máa gbọ́, tí àwọn tó ń ṣèjọba Nàìjíríà máa gbọ́ wípé kí wọ́n má rò pé ológun ò lè gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, mo ti fi ọgbọ́n sọ, ṣùgbọ́n Olúwa ní kí ìjọba má rò wípé ológun ò lè gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí ààrẹ wa ní orílẹ̀-èdè yìí tí ṣe Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n kíyèsára. Tí wọ́n bá escape, plan kan máa ṣẹlẹ̀, nǹkan kan máa ṣẹlẹ̀ ní on the around on the 25 oṣù kejìlá ọdún tá a wà yìí. Bí mo ṣe ń wò ó nínú ẹ̀mí, mo rí àwọn ológun. Olúwa ni tó bá délẹ̀ tán, ṣe bẹ́ẹ̀ lẹ máa ń kọ prophecy fulfill?
Fulfill.
Ẹ̀ bẹ́yìn 12 star kọ́ lẹ máa ń kọ́?
Ẹ A máa ń gbé náà ni.
Ṣe eré tí mo ń sọ yìí, kí orílẹ̀-èdè Nàìjíríà gbàdúrà ká má kọ prophecy fulfill, military takeover. Ẹ gbàdúrà, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa sọ fún mi pé kí n sọ fún àwọn tó ń ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n kíyèsára wọn. Ọlọ́run sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ibi tó ń dé bá orílẹ̀-èdè, ó ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọwọ́ àwọn olóṣèlú gangan ló ti wá. Ó ní àwọn ènìyàn tá à ń kan sáárá sí láwùjọ wa, àwọn gangan ni wọ́n wà nídìí ẹ̀.
Wọ́n wà nídìí ọ̀rọ̀.
Olúwa ní kí wọ́n ṣọ́ra o, kí wọ́n ṣọ́ra wípé òun ń bọ̀. Ẹ mọ̀dẹ̀mọ̀ pé mò ń bọ̀ wá. Olúwa, ẹ lè mọ̀gbà tí ò dé. Ó lè mí ń bọ̀, ó ní bí olè lóru. Nígbà tọkọ ìyàwó gan tó ti sùn, ẹ máa bó ṣe yọ sáwọn wúńdíá yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn
Orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbàlejò. Mo dẹ̀ iṣẹ́ rí tí mo ṣe ní kí gbogbo ọmọ Ọlọ́run gbàdúrà, torí pé tí ibi bá dé, kó má bàa kàn ẹni re. Mo gbàládùá lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ìlú yìí ó fi dàrú, tí ó fi di pé ẹ̀mí yín sọnù, lórúkọ Jésù, Ọlọ́run kó cancel ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run kó cancel ẹ̀.
Àmín.
Gbogbo ẹni tó wò mí lónìí, gbogbo ẹni tó ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, àtẹ̀yìn àtìlẹ́yìn ẹ̀ ò ní wọnú ibi.
Àmín.
Ní orúkọ Jésù, ìran ibi nínú ayé yín kò ní wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àti gbogbo ẹni ire tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, ẹ ò ní sọmọ nù.
Àmín.
Ẹ ò ní sọ aya nù.
Àmín.
Ẹ ò ní sọkọ nù.
Àmín.
Ẹ̀mí yín ò ní sọnù.
Àmín.
Ìjì tó fẹ́ jà ní orílẹ̀-èdè Nàìjíríà, lórúkọ Jésù, ẹ̀mí wa ò ní bá lọ o.
Àmín.
Ìjì tó fẹ́ jà lórílẹ̀-èdè Nàìjíríà, ní orúkọ Jésù, ẹ̀mí wa ò ní bá lọ o.
Àmín.
Nǹkan tó ń bọ̀ le, ó le.
Ó le.
Bẹ́ẹ̀ lolúwa sọ fún mi, nǹkan tó ń bọ̀ ó le, ìyẹn nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí nípa ìpànìyàn tó sì ń lọ, gbogbo ẹ̀ náà ló so mára wọn.
Ó wọnú ara
Ó wọnú ara wọn ni. Inú Ọlọ́run ò dùn o. Kì í dẹ̀ ṣe pé Ọlọ́run ṣe rí ìgbà tí Donald Trump lòun ń bọ̀, bí olè lóru náà ló máa jẹ́. Ẹ ní mọ̀gbà tí Donald Trump máa dé. Ẹ ní mọ̀gbà táwọn ọmọ ogun ṣe ráwọn eléyìí tẹ̀ sí ń rí tí wọ́n ń ṣí àkáàkiri, AI ni o. Ẹ má gbàgbọ́ pé mo torí mo ráwọn fídíò kan táwọn kan send sí mi pé àwọn military ti take over, àwọn tí invasion ti ṣẹlẹ̀. Irọ́ ni, artificial intelligence ni wọ́n fi ṣe. Tí wọ́n bá fi AI generate fídíò, ó ní béèyàn ṣe lè mọ̀. Bẹ́ẹ̀ ni. So èmi náà máa ń build chatbot, à ń build artificial intelligence. So tí wọ́n bá fi AI generate nǹkan kan, mọ́ mọ̀. So a lot of video that many people tí wọ́n ń recirculate, they are not real and it's not good.
Kò jẹ́ ní.
Kò jẹ́ ní o. So kò ń ṣe nǹkan tó dáa fún àwùjọ wa.
Ẹ ṣé sà.
Ìyẹn nípa Ọ̀rọ̀ Nàìjíríà tí oṣù kejìlá ọdún tá a wà yìí.
Tọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé sà. Nínú oṣù tó kọjá, oṣù kọkànlá, ẹ sọ àsọtẹ́lẹ̀ nípa ọba kan tí adé máa ṣí lórí ẹ̀. Láìpẹ́ yìí la gbọ́ pé Ọwá àti ìlú Ìgbàjọ wọ́n wàjà.
Èmi náà gbọ́. Ọlọ́run ló sọ̀rọ̀. Ọlọ́run ò dẹ̀ ní sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé mọ̀ pé mo sọ wípé àwọn àsọtẹ́lẹ̀ kan wà tó jẹ́ pé tí Ọlọ́run bá sọ, kì í ṣe gbogbo prophecy ló máa ń ṣẹlẹ̀. Kò sí prophecy tí ó lè ṣẹlẹ̀, but àwọn prophecy kan wà tó pé they are not too strong to happen. For example, ìgbà tí Ọlọ́run rán Jónà lọ sí Nínéfè, ó lóun ò ní lọ. Ó lọ́lọ́run yìí, ó ní mo ti mọ Ọlọ́run yìí o, Ọlọ́run tó máa change mind ẹ̀ nísìn nísìn yẹn ni ò ṣe fẹ́ lọ sí Nínéfè. Ẹ olóyún ó máa pa wọ́n run, òun lè débẹ̀ ń sìn kọ́ lọ́ọ́ máa pa wọ́n run mọ́. At the end of the day, ṣé nǹkan tó sá fún náà kò padà tún ṣẹlẹ̀? Sọlọ́run pa wọ́n run? Ó lè má ṣẹlẹ̀ in the sense pé tí Ọlọ́run bá kìlọ̀ fún yàn pé ẹ sọ fún ènìyàn búburú kó yí padà o, tó bá dẹ̀ yí padà, Ọlọ́run ló máa kú, kò mí ìpó máa kú. Ṣùgbọ́n condition abẹ ni pé tí ò bá ti yí padà, ikú ń bọ̀ náà ni. So ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan. Láti àárín oṣù kọkànlá tó kọjá yìí títí tí ó fi di on the 13 oṣù kejìlá yìí, ṣe rí àwọn, mo fi ara balẹ̀ wò ó lóru ọjọ́ kan, mo rí iṣẹ́ rí Ọlọ́run fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ nípa àwọn ayé lóríṣiríṣi.
Àwọn ayé.
Àwọn ayé, planet. Ṣe rí àwọn kan tán bá wo bí òṣùpá ṣe ń lọ àti ìràwọ̀, wọ́n lè fi sọ bí ayé yín ó ṣe rí, and wọ́n dẹ̀ máa wà accurate 100%. Ṣe rí, mo wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ayé lójú ọ̀run, mo wo alignment wọn, ìyẹn ni pé bí wọ́n ṣe tò tẹ̀léra wọn àbí bá ṣe súnmọ́ra wọn sí ní àwọn àkókò yìí. Mo wá rí i pé àwọn ẹ̀mí kan ó máa sọ̀kalẹ̀ sínú ayé ní àwọn àkókò yìí. Ṣe rí àwọn tó máa common láti àárín oṣù kọkànlá tó kọjá títí tí ó fi di on the 13, àlákàlà máa pọ̀, torí àwọn spirit kan tó ń control àlákàlà, wọ́n pọ̀ nú ayé. Ṣe rárá àwọn àlá táwọn èèyàn máa lá, káwọn èèyàn máa lá, ẹlòmíì lè máa lálàá pé òun rókù. Ó máa rampant o, kì í ṣe pé àwọn èèyàn ń la tẹ́lẹ̀ o, mò ń máa wá common láwọn time títí tí ó fi di on the 13 oṣù kejìlá yìí. Kí káwọn èèyàn máa lálàá pé wọ́n bá wọn lájọṣepọ̀ lójú oorun, ó máa pọ̀ ní àwọn time tí mò ń sọ̀rọ̀ yìí.
Kí la máa wá ṣe?
Àdúrà lèèyàn máa gbà pẹ̀lú Psalm 13.
Psalm 13.
Psalm 13. Àwọn àlá yẹn máa common, ó máa common. Ẹlòmíì gan, ẹni tí ò tó wojú rẹ̀ lójú ayé lè rí i pé ẹnìyẹn ń bọ̀ òun lájọṣepọ̀. Ẹlòmíì gan lè lálàá pé bàbá òun ó ń bọ̀ òun lájọṣepọ̀. Àwọn spirit yẹn pọ̀ ní àwọn àkókò yìí. Tí n bá wò ó, máa wo àwọn ayé yẹn, máa wò, máa wò, máa wò. Ṣe rí àwọn ìràwọ̀ yẹn, gbogbo wọn ló ní nǹkan tí ó ń sọnù ayé. Psalm 19, ó ní ọjọ́ dé, ọjọ́ ṣe kí ni? Ó ń fọhùn. So ta ló gbọ́ ohùn tí ayé ń fọ̀? Ó ń fọ ohùn. Ohùn yẹn ó ní nǹkan kan tí wọ́n ń sọ. Òru dé, òru ń fi ìmọ̀ hàn. That is revealing knowledge. Which knowledge? Ṣe rí tí èèyàn bá fẹ́ rí ìjìnlẹ̀ Ọlọ́run, òru. Bí ó dẹ̀ jẹ́ òkùnkùn náà ni ó ń fẹ́ tọpa òkùnkùn, òru ni, torí òru máa ń fi ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ hàn. Wọ́n ní kò sí ibì kan tàbí ibi èdè kan tí a kò ti gbọ́ ìró wọn, ní ìró wọn la gbogbo ayé já. Ṣẹ́yìn tó bá lè gbàdúrà Psalm 13 àti Psalm 19 yẹn ní àwọn àkókò yìí, ó máa rí àwọn nǹkan tó yàtọ̀ nú ayé. Ọlọ́run dẹ̀ máa ṣe ti 13 yẹn ló wà fún àwọn tí wọ́n bá ń ní àlá ìbálòpọ̀ àbáwọn àlákàlà míì ní àwọn àkókò tá a wà yìí.
Lálàákàlà.
Kò sálàá tí ò nítumọ̀ o.
Kò sí.
Kò sí àlá kankan tí ò nítumọ̀ nínú ayé tá a wà yìí. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn, mo ní ayé pọ̀. Ṣé ibi tí ayé pọ̀ dé, àwọn plan ayé bíi eléyìí tá a wà yìí, ibi tó ṣe pọ̀ dé lójú ọ̀run, tí wọ́n bá fún gbogbo àwa tá a wà láyé ìta tó fún wa ní ayé pẹ́yìn bẹ́ẹ̀ ṣe wà, ayé kan, ayé kan, ẹ jẹ́ wọn á sọ bọ́n ṣe pọ̀ tó.
Ayé kan.
Ayé tí ò tún wá ṣẹ́kù ńlẹ̀, tó jẹ́ pé distance tí ó wà láàárín wa pé ká ní bí Èkó lẹ́yìn wà pé jẹ́ ń lọ kí èèyàn mi tó wà ń Bàdàn, ẹlòmíín lè travel bíi 2000 years.
Ó tó dé ayé tó tún súnmọ́ pẹ́típẹ́típẹ́tí. Mystery Ọlọ́run ni. Gbogbo ayé yẹn ni wọ́n ń ó ní ìjìnlẹ̀ tó ń sọ. Ṣe ráwọn tán máa ń fi agbára, Bíbélì wípé gbogbo agbára ojú ọ̀run la ó mì tìtì. Àwọn agbára kan wà lójú ọ̀run tó jẹ́ pé they are neutral.
Wọ́n wà neutral.
Wọ́n wà neutral. Àwọn agbára yẹn wà neutral yìí pé àwọn olówó ẹ̀mí òkùnkùn lè lò, wòlíì lè lò, scientist lè lò. Wọ́n ń pè ní dark energy.
Dark energy.
Àwọn nǹkan tí a mọ̀ nípa ayé tá à ń gbénu rẹ̀ yìí is around 99%. Nǹkan tá a mọ̀ nípa gbogbo àgbáyé yìí is just 1 over 100. Àwọn mystery yẹn ni wọ́n máa fi ń ja àwọn èèyàn lógun, àwọn agbára ìrí. Bíbélì ní kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara là ń bá jìjàkadì. Èyí ò sọ bẹ́ẹ̀. Ó ní àwọn aláṣẹ àìrí, that they are unseen power. Níbo ni ilé àwọn aláṣẹ àìrí? They are living in those places. Níbi nípa ti sáyẹ́ǹsì ni wọ́n ti pè ní dark energy. Àwọn sáyẹ́ǹsì náà sì wà ní pé, "Ah, àwọn agbára kan wà kò yé wa, àmọ́ ń pa ẹ̀ àti ẹ̀ understand anything." Àwọn agbára ìrí, Bíbélì sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọlọ́run béèrè lọ́wọ́ Jóòbù nínú Job 38, ó ní eruku àti ògúlùtù, ó nígbà tán darapọ̀ tó di ayé, ó ní níbo ló wà? A sì ń bẹ̀.
Generation.
Àwọn nǹkan yẹn ló ń control ayé. Àwọn nǹkan yẹn ni àwọn ẹ̀mí òkùnkùn. Kí ni mo sọ lọ bí ọ̀rọ̀ yìí ni pé mò ń sọ nǹkan tí àwọn ayé tó súnmọ́ra wọn lọ́run tó ń fà nínú ayé. Ara àwọn alignment àwọn ayé yìí náà wà lára tí ó fẹ́ fa ewu lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà nìkan, but ti Nàìjíríà ni mo sọ, torí pé èdè Yorùbá ni mo fi ń sọ̀rọ̀, àwọn mi ò ní gbọ́. Tó bá yẹ pé jọ́ tí n bá sóyìnbó, mo lè sọ ń pa àwọn other countries. Báwọn lè gbọ́ nǹkan tá à ń sọ for now. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Ọlọ́run gbàdúrà. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa lóṣù kejìlá yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á sì gbàdúrà fáwọn òṣèré, àwọn eléré orí ìtàgé àtàwọn olórin ní entertainment industry. Àdúrà àwọn ò tí kò tí ì tán o.
Kò tán, ẹ sọ lóṣù tó kọjá náà.
Wọ́n sì gbàdúrà kí orí ọdún yìí tó parí, 2025 kó tó parí, kán gbàdúrà. Tán bá gbàdúrà, ibi kankan ò ní ṣẹlẹ̀, bọ̀ tí wọ́n bá gbà, ẹ má jẹ́ ń sọ ọ̀kan mi.
Lórí àwọn ìpàdé olóṣooṣù tẹ́ máa ń ṣe, mystery impartation. Ah, testimony tóṣù tó kọjá yìí, ó tún ní agbára. Èmi gan gbọ́ ọ, ah ah, ẹnu ń yà mí. Mo ní Ọlọ́run máa tóbi, ó kúṣẹ́ o. Bàbá, mystery impartation yìí tó ń bọ̀ yìí, kí ni àwọn nǹkan tá a tún máa fojú sọ́nà fún?
Gbogbo ìgbà mo máa ń yin Ọlọ́run lógo fún àwọn iṣẹ́ agbára tó ń ṣe nínú mystery impartation.
Ọlọ́run.
Most of the time, ó jẹ́ nǹkan tó kọjá ọgbọ́n àti òye tèmi gan. Ó mo ṣe máa ń kọrin, ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Yìn fúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódùrú wúrà, kí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀ ní gbogbo ìjọba rẹ̀ báyé tí yé lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ṣé kí n tó máa sọ̀rọ̀ mystery impartation, Ọlọ́run ní kí n sọ fún gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní nǹkan kan máa ṣẹlẹ̀ lórí àwọn lọ́balọ́ba, ọ̀rọ̀ àwọn ọba. Ọlọ́run ní pé kí gómìnà má ṣe nǹkan tí ó mú kó jẹ̀bi lórí ọ̀rọ̀ àwọn ọba.
Ṣèyí Mákindé.
Gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ṣe rí mystery impartation oṣù kejìlá ẹ̀, Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára. Ó ní ìjìnlẹ̀ Ọlọ́run tí a máa fi gbàdúrà lóṣù yìí. Eléyìí mi ṣe mọ mi tiẹ̀ sọ mọ́ bí ó ti pẹ́ tí mi ò ti ń sọ mọ́. Ẹni bá ti wá nu program àtàwọn tán wà lọ́nà ẹni máa sọ fún. Ṣe rí gbogbo àwọn tí wọ́n gbọ́ràn dáadáa, wọ́n ń jẹ́rìí ságbára Ọlọ́run. Àwọn kan náà, ṣe rí téèyàn bá tún wá ń gbàdúrà, ẹ̀yin méjì tẹ́ bá jọ ń gbàdúrà, ìgbà míì ẹnìkan lè kọ́kọ́ ní testimony tẹ́nìkejì.
Bíbélì ní ohun gbogbo làkókò wà fún. Kì í ṣe pọ́lọ́hùn ní dá ẹnìyẹn lóhùn o. Àwọn àkókò kan wà tèmi àtàwọn kan ara tó bíi mẹ́rin àjọ lọ máa ń gbàdúrà. Ẹnì kíní ti ní testimony, kò wá mọ́. Ìkejì ti ní testimony, ìkẹta náà ti ní testimony. Ah, wọ Ọlọ́run, kí ni mo ṣe fún ọ?
Ohun gbogbo làkókò wà fún.
Ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, mi ò tiẹ̀ rí traces testimony kankan. Ṣùgbọ́n kinní kan ni mo pinnu lọ́kàn mi pé bó ṣe lè wù kó rí, bóyá Ọlọ́run tiẹ̀ wá dá mi lóhùn, bóyá kò tiẹ̀ wá dáhùn, mi ì ní fi Jésù lẹ̀. Mo determine.
Ìpinnu.
Ṣùgbọ́n nígbà tó máa tó bí ọdún 5, ojú ọjọ́ yí padà, wọn gbogbo yí padà. Ọ̀rọ̀ mystery impartation ni mo sọ débẹ̀. Kò sí ní tọ́lọ́run sọ fẹ́mi ni, kò sẹ́ni tó either physically àbí online tó darapọ̀ mọ́ mystery impartation tí ò ní ní ẹ̀rí. Bó ṣe ó ní bó ṣe lè wù kó rí, ṣe rí àṣírí tọ́lọ́run fún èmi. Ó ní gbogbo ẹnikẹ́ni, ó ní tó ti lórí òkè, ó ti gbàdúrà títí, ó ti lọ pẹ̀tẹ́lẹ̀, ó ti rí onírúurú wòlíì, ó ti gbàdúrà, ó ti ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. Ọlọ́run ní àṣírí yìí ni mo fún ọ. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti rin ìrìn àjò tí nǹkan ti sú, ó ní tó bá wá mystery impartation, ó ní yóò sì jẹ́rìí sí agbára Ọlọ́run. Ó ní ọ̀pọ̀lọpọ̀ máa ṣe rọra ń gbà wẹ́rẹ́wẹ́ ló jẹ́ kí n máa kọrin ọpẹ́ sí Ọlọ́run tí Ọlọ́run dẹ̀ ń fi àánú tó dẹ̀ fi ń dáhùn. Ṣe rí oṣù kejìlá yìí, Ọlọ́run máa fi àánú dá àwọn ènìyàn kan lóhùn.
Àmín.
Ní oṣù kejìlá yìí, Ọlọ́run máa wá fi àánú lu àwọn ènìyàn kan pa.
Àmín.
Torí àwọn ènìyàn tí wọ́n ti ń gbógun ti irú ọmọ àwọn ènìyàn mímọ́ nínú ayé, Ọlọ́run ní òun ó fi àánú lu àwọn ọ̀tá àwọn kan pa. Àwọn èèyàn kan, àwọn ọmọ ẹni tó ń gbógun tì wọ́n, ṣùgbọ́n ọ̀tá wọn ní agbára débi pé wọ́n ti ṣe gbogbo nǹkan, ọ̀tá ò kú. Olúwa lóun ó fi àánú lu àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá àwọn ènìyàn pa ní oṣù kejìlá yìí.
Àmín.
Ọlọ́run ní ire ọmọ wà fún àwọn ènìyàn tí wọ́n ó bí ní oṣù kẹsàn-án ọdún tó ń bọ̀ nínú àwọn tó máa wá mystery impartation yìí. Àṣẹ ìwòsàn, mo ti sọ díẹ̀ fáwọn èèyàn online, ṣùgbọ́n àwọn tó bá wá mystery impartation ní tọ́lọ́run ṣe rí àtìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti sọ pé kí n máa fún àwọn èèyàn. Ọlọ́run ló fi mystery yẹn hàn mí lórí òkè, áńgẹ́lì Ọlọ́run gangan gangan. Ṣe rí igi ọ̀pọ̀tọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, àrà 21 ni èèyàn lè fi dá nínú ayé.
21.
21, ẹyọ kan péré mo sì sọ láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀. Mo fẹ́ káyè gbà wá torí pé àwọn tọ́lọ́run rán wa sínú ayé ṣì pọ̀.
Ṣe pọ̀.
Tó bá di January, àtún máa tún àwọn èèyàn ẹ̀ tún rí àrà tọ́lọ́run fẹ́ dánú ayé àwọn èèyàn. Ṣùgbọ́n tóṣù kejìlá, ó ní ìjìnlẹ̀ Ọlọ́run tọ́lọ́run ní ká ṣètò fáwọn ènìyàn, ká tún fáwọn èèyàn, ẹ lọ lò ó, ẹ ó dẹ̀ rí agbára Ọlọ́run. Ó ló ní irú iṣẹ́ ìjìnlẹ̀ Ọlọ́run tá a ti ṣe lórí ẹ̀ ká tó fáwọn èèyàn. Àwọn tí wọ́n dẹ̀ wà lọ́nláìn náà, àwọn ni mo máa ń sọ fún, nǹkan báyìí ní kẹ́ ṣe, nǹkan báyìí ní kẹ́ ṣe, torí wọn ò lórí ọ̀fẹ́ àti wá. Ṣùgbọ́n àwọn tí bá rí i pé wọn à lè get ẹ̀, àbí pé ó ṣe dandan kémi gangan kí n handle àdúrà yẹn fúnra mi personally, màá sọ fún wọn pé màá send ẹ̀ sí ni o. So mystery impartation eléyìí tó ń bọ̀ yìí, ọjọ́ 12 oṣù kejìlá ló máa jẹ́ ní Ìkọ̀tún lẹ́kọ̀ọ́ ní aago 10 àárọ̀ sí 2 ọ̀sán.
12/12
Ẹ jẹ́ kí gbogbo èèyàn wá ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Bí èèyàn bá ń sunkún láti January tí ò tíì níre, kó wá ní wákàtí tó kù yìí, kó wá wo ohun tí wọ́n ń pè ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Àwọn tí wọ́n ní nọ́mbà mi lọ́wọ́ káàkiri, wọ́n máa rá àwọn testimony tí wọ́n máa ń send sí wọn. Jẹ́ ìṣàgbára ẹyọ kan nínú gbogbo ẹ̀, torí wọn ò ní fẹ́ mo ní ká má máa fi bombard àwọn èèyàn pẹ̀lú too much message. Wọ́n á ní mọ tí wọ́n pè ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Testimony tó máa wà lóṣù kejìlá yìí o, ẹ jẹ́ kí gbogbo èèyàn tó bá láǹfààní wá. Àwọn tó bá fẹ́ join wa online, kí wọ́n join wa ní online. Duncan Event Center ní Kwara bus stop, Igando Road, Ìkọ̀tún lẹ́kọ̀ọ́, ó ní mystery impartation ló ti máa wáyé. So ó jẹ́ bó ṣe jẹ́ nípa ti mystery impartation oṣù kejìlá ọdún.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn pé ọjọ́ 12 oṣù kejìlá, òun ní ìpàdé olóṣooṣù tí bàbá wa máa ń ṣe, Wòlíì tó ràánú gbà, mystery impartation, tó tún máa wáyé ní Donka Event Center ní Ìkọ̀tún Ìgàndò Road níbí báyìí. Bàbá, Gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ, mo fẹ́ mo wo nǹkan kan nípa bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ìbéèrè yẹn wá wá sí mi lọ́kàn. Ẹ rí i pé ètò eléyìí tó ń bọ̀ yìí, ìpàdé tó ń bọ̀ yìí yóò lágbára gan. Gẹ́gẹ́ bí mo ṣe rí ni o, torí ọjọ́ 12 oṣù 12, gẹ́gẹ́ bí onímọ̀ ìjìnlẹ̀ tẹ́ ẹ jẹ́, ẹ ní àwọn àmì kan tó máa ń bá ọjọ́ bẹ́ẹ̀ yẹn sọ̀kalẹ̀ tí òun ṣe kékeré. Bàbá, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣẹ́rí nínú Bíbélì, ṣé ẹ máa àṣírí tí Daniel tó fi tayọ? Ó máa ń bá ìgbà àti àkókò ṣiṣẹ́. Jésù Kristi olùgbàlà, òun náà máa ń bá ìgbà àti àkókò ṣiṣẹ́. Kódà nínú Ecclesiastes chapter 3, Olúwa sọ pé ó ní ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Ní ìgbà tí áńgẹ́lì Ọlọ́run tó sọ̀rọ̀ àṣẹ sínú ẹnu ayé Sarah, ó ní according, gẹ́gẹ́ bí ìgbà ayé. Ṣe rí ní on the 12 yẹn, bí aago 12 bá ti ń lù níbi tá a ti ń ṣe gérégé, a sáré sọ àwọn májẹ̀mú kan kalẹ̀ sínú ayé gbogbo yẹn ní kíákíá kíákíá.
A jẹ́ 12 12.
A ní fi àkókò kankan ṣòfò. Ṣe rí, tá a bá fi ojú ti sáyẹ́ǹsì, tá a bá sọ nípa sáyẹ́ǹsì, tí àwọn alien bá wà ní distance planet, tí wọ́n bá ń wò wá lọ́wọ́lọ́wọ́, tá à ń ṣe happy new year, happy celebration, wọ́n máa rò pé, "Ah, kí ló ń ṣàwọn eléyìí báyìí?" Torí pé to them, ayé yìí complete revolution kan ni. Ayé ń ó ń evolve, ó ń rotate ni. Ìgbà tó bá complete circle kan, ìgbà yẹn ló pé ọdún kan. Ó complete, wọ́n máa rò pé, "Ah, ayé yìí complete circle, ṣe wá di tẹ̀ ń jó sí?" I'm talking about science aspect of it, but in the spiritual realm, time and season ó ní ìtumọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí ojú ọ̀run wá ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló rí láwọn bòmíì nínú ayé o. Àwọn ilẹ̀ kan wà lórílẹ̀ ayé tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, láti inú oṣù kọkànlá, around on the 14, títí tí ó fi di January, inú òkùnkùn ni wọ́n máa wà.
Nínú òkun biribiri.
Kò ní sí ìmọ́lẹ̀ kankan, àtọ̀sán àtòru. Àwọn apá ibìkan tún wà nínú ayé títí láti àkókò tí ó fi di January or February, ọ̀sán nìkan ni wọ́n máa ní, wọn ò ní ní òru rárá. Inú ayé náà ni. Tẹ́ bá lọ sí orílẹ̀-èdè Norway àti àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ wo colour lẹ̀kùn tó wà lẹ́yìn yìí. Kí ni colour yìí?
Àwọ̀ ewé ni.
Àwọ̀ ewé, green.
Green.
Bẹ́ẹ̀ ni ojú ọ̀run wa máa máa change, ó máa máa dàbí green, ó máa máa dàbí purple díẹ̀díẹ̀, ó máa máa ní green nú, ó máa máa ní green nú, ó máa ní purple ní àwọn àkókò yẹn. Ojú ọ̀run yẹn, bí èèyàn bá ní orí ọ̀fẹ́ láwọn tó bá wà lórílẹ̀‐èdè yẹn, tán bá gbé omi sínú ìrì ní àwọn àkókò tójú ọ̀run, ó láwọn sáàmù kan tí wọ́n máa kà sí. Olúwa ní kò sí onírúurú àìsàn ní ayé tí ò lè wòsàn.
Tí omi yẹn ò lè wòsàn.
Tómi yẹn ò kì í ṣe pé èèyàn jẹ́ wòlíì o, àṣírí Olúwa lèmi ń sọ o.
Ó yé mi.
Tẹ́ ẹ bá sọ fọmọdé tó bá gbé síbẹ̀ tó kà á sí, ẹ rí iṣẹ́ ìyanu tí ó máa ṣe. Ẹnìkan pè mí lọ́jọ́ kan pé sóhun ò ní wá sponsor mi lọ́bẹ̀ mọ́ ni ẹ bá bóyá sponsor abẹ́ẹ̀dẹ̀ bá gbé wá Nàìjíríà, either of the two. Ṣùgbọ́n ṣé àṣírí Olúwa ó ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, ó ní yóò sì fi wọ́n mọ májẹ̀mú. There are a lot of mystery about God, the planet, àti nípa àwọn àkókò. So ẹ jẹ́ ká sì fi ìyẹn lẹ̀ lónìí. Tó bá tún di ọjọ́ mi, a tún máa sọ̀rọ̀ lórí àwọn ìjìnlẹ̀ Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo èèyàn darapọ̀ mọ́ ministry impartation tó máa wáyé ní ọjọ́ Friday on the 12. Ẹ wá ní tí wọ́n pè ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Olóorun tọ́lọ́run ti gbé kalẹ̀ tí àwọn áńgẹ́lì ti fàṣírí ẹ̀ hàn. Ẹ fáwọn èèyàn, ẹ ṣe nǹkan báyìí, ẹ gbàdúrà sí i. Ẹnìkan ti bi mí lọ́jọ́ kan pé sà, ó ní ẹ dákun o, ó ní ẹ̀bùn àwọn áńgẹ́lì tẹ̀ ń sọ yìí, ó jẹ́ kí ṣe àwọn demon o. Mi ò bá demon ṣiṣẹ́. Gbogbo àdúrà, èèyàn lè rán áńgẹ́lì níṣẹ́. Ọlọ́run náà dẹ̀ máa ń rán áńgẹ́lì níṣẹ́. Àwọn áńgẹ́lì dẹ̀ jẹ́ ìránṣẹ́ fún wa. Ṣùgbọ́n gbogbo áńgẹ́lì tẹ́ bá rán níṣẹ́ ní orúkọ Jésù Kristi, mímọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé in the name of Sakari Ṣukubala kìnnì kan, orúkọ kan ló fi pe áńgẹ́lì láti rán níṣẹ́, kì í ṣe tọlọ́run.
Allah.
Áńgẹ́lì èṣù ò lè jíṣẹ́ fún èèyàn ní orúkọ Jésù. Ẹ lè rán áńgẹ́lì òkùnkùn ṣẹ́ ká ní orúkọ Jésù, ó yá lọ ṣe nǹkan báyìí, wọ́n ní ṣe.
Ṣùgbọ́n gbogbo áńgẹ́lì tẹ́ ẹ bá ti rán níṣẹ́ ní orúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ní orúkọ Jésù, pé Bíbélì wípé a ti fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Ó ní ní orúkọ Jésù Kristi, ó ní ní kí gbogbo orúkọ kó máa wólẹ̀, àwọn tí ń bẹ lọ́run, àwọn tí ń bẹ ní ayé, àtàwọn tó wà ní ìsàlẹ̀ ilẹ̀. Àwọn èèyàn míì tún wà nísàlẹ̀ ilẹ̀ wa, kì í ṣòkú o. They are living, they are human being. Wọ́n tún wà. Àásọ yẹn lọ́jọ́ míì. Ṣùgbọ́n èèyàn lè rán àwọn áńgẹ́lì níṣẹ́ láti ṣe àwọn àrà kan nínú ayé. Bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù, bó ṣe jẹ́ nìyẹn.
Tó, ẹ ṣé bàbá. A ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí, ṣùgbọ́n bàbá, ká tó máa lọ, ká tó káàdì ètò ńlẹ̀, lórí àwọn ìpànìyàn tó ń lọ, bàbá, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn ìpànìyàn tó ń lọ lórílẹ̀-èdè.
Olúwa ti sọ̀rọ̀. Ṣe rí ìpànìyàn tó ń lọ, ẹ jẹ́ kó sì máa lọ.
Ó máa lọ.
Torí pé Ọlọ́run fẹ́ dé láti pa gbogbo wọn run. Ṣe rí tí nǹkan bá ti fẹ́ dópin, ó máa ń le.
Ó máa ń le.
Ìgbà tí Jésù fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ ìṣẹ́gun parí lórí igi àgbélébù, ẹ̀rí pógun tán gbé ti Jésù lé, wọ́n nà á, wọ́n nà á, kò tẹ́ Ọlọ́run, wọ́n gbé àgbélébù ru Jésù. Lẹ́yìn ẹ̀ ni wọ́n gbá Léṣù lọ́wọ́, wọ́n kan ìṣó mọ́ lọ́wọ́, wọ́n dé ní adé ẹ̀gún, wọ́n fún un ní ọtí kíkan mu, wọ́n tún gún un ní ọ̀kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn rẹ̀ ni Jésù pariwo lórí igi àgbélébù, ó ló sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Bí nǹkan bá le koko dé lẹ́fù tó lé, òpin ti dé, òpin máa dé o. Ìtura, Bíbélì pé ìgbà ìtura orí yóò ti wájú Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ wá. Ṣùgbọ́n gbogbo àwọn bàbá àṣàlẹ̀ tó wà nídìí mọ̀dàrú orílẹ̀-èdè yìí, á wá wọn, a ò dẹ̀ ní rí wọn mọ́.
Àmín.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.